Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó yá, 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 kíá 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 kíá, gbogbo ọmọ Yorùbá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ tí ì gbọ́ ni, ẹ tí ì gbọ́. À, ẹnu mi kọ́lẹ̀ ẹ ti gbọ́, ẹnu oníkàn náà ti ń gbọ́ kàn. Ní orí péjì ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, Akéde Oòduà, mo ti rí ọmọ tó sọ̀rọ̀. Ẹ wá fetí ara yín gbọ́, gbogbo ọmọ Yorùbá o. Ẹ notice pé mo ti gbé báàgì mi látàtà sì fi tanná wá, mo ti gbé, mo ń padà nìyẹn o. Tẹ́yìn ò bá tí ì padà, ẹ lọ múra o, kájọ mọ́ ọ lọ. Ẹ fetí ara yín gbọ́ o.
Yoruba people are originally from Mecca. Yes, Saudi Arabia. I know you don't know this. Even 90% of the Yorubas don't know this. Most people think
Àṣẹ Saudi Arabia mo ti wá. Mo ṣáà sọ pé mi dúdú, mo ṣáà ní mo pupa, imú mi gùn, abẹ́ imú mi bó ṣe rí. Ọmọ Yorùbá, ṣe ti ń gbọ́? Bọ̀dá yìí sọ pé bóyá kẹ́ ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Yoruba people are originally from Mecca. Yes, Saudi Arabia. I know you don't know this.
Mo ṣáà ń sọ pé àwọn Holy Ghost Spirit máa ń sọ fún mi pé má ralẹ̀ sí ibi yìí o, ibi báyìí ò kì í ṣe ilé ẹ o, Mẹ́kà ló ti wá o. Tí bá tó fẹ́ raṣọ náà, má raṣọ tó pọ̀ ju o, jàlámíà nìran yín máa ń wọ̀ o. Ara ṣáà ń fún mi, ara ń fún mi. Àwọn Holy Ghost Center, Holy Ghost Fire Center, Holy Ghost Miracle Center tẹ́ ń bá mi sọ̀rọ̀, ẹ ṣé o, mo dúpẹ́ o. Àwọn ni ò jẹ́ kí n ní kankan síbí o. Kódà aṣọ tẹ́ ń wo ìgan, mo borrow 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 pósí ni. Ẹ rí i pé mo ti gbé nǹkan tí mo ní dání báyìí, ilé yá. Bọ̀bọ̀dá yìí, ó wá kú ẹyọ kan tẹ́ máa sáré bá mi ṣe báyìí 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 o. Ẹjọ́ torí Ọlọ́run, fọlọ́run bẹ̀yìn mi wá bá yín jà o. Bó ṣe wà yìí, ọ̀rọ̀ yìí tó wà nílẹ̀ yìí ò ń ṣọ̀rọ̀ ìjà. Ẹ̀yin tẹ́ mọ̀ pé Saudi ni mo ti wá, ẹ̀yin náà ní kẹ́ ẹ dárúkọ agboolé tí mò ń ṣe o, agboolé bàbá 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 mi. Torí nǹkan tí mo ṣàkọ̀mọ̀ ni pé mi ìdìnnà yẹn, mo mọ̀ pé láńtà ìgbà tá a rìn lóru nígbà yẹn, láńtà tí forefathers wa tán fi tanná, tá a fi tanná rìn, tá a fẹsẹ̀ rìn rìn ní. Ẹ mọ̀ pé story kan máa ń wá nígbà yẹn pé àwọn kan fẹsẹ̀ rìn láti bíbà ẹ lọ sí Mẹ́kà. Àṣẹlẹ̀ là ń padà sí nígbà yẹn tá a mọ̀. Jẹ́ ọkọ̀ gbélé sílẹ̀ náà, jẹ́ kí n tún gbé báàgì iná torí mo ti múra already. Mo kàn dúró de bọ̀dá ìkọ́kọ̀ dárúkọ àdúgbò dádì mi ń bẹ̀, kí n lè mọ ibi tí mo ti wá, kí n lè mọ ibi tí mo máa dé sí. Thank God pé ìgbà tí jẹ́ pé ìlú mi ni mò ń padà sí, mi ní wulẹ̀ gba físà. Ẹ ṣé jàre bọ̀dá mi tẹ́ sọ̀lú tí mo ti wá fún mi o. Bọ̀ bí èdè tí mo ń sọ, ibo mo ti wá rí gan kò tiẹ̀ wá yé mi. My brother, my sister, my daddy, ọpẹ́lọpẹ́ Facebook ni ò jẹ́ ká mọ̀ pé wèrè aláṣọ wà, wèrè tó tún wọ designer wà. Ọpẹ́lọpẹ́ social media o. Mo ṣáà sọ náà pé kò fi gbogbo ara sí àwọn wèrè tó máa ń gbé dédé gbáyàn létí tálẹ̀ sá lọ lójú ọ̀nà mọ́. Àṣẹ orí Facebook náà wà. Ibo lẹ ti rí wèrè olójú dúdú tó rí bí dáadáa bí olórí burúkú? Ibo lẹ ti rí ná? Ibo lẹ ti rìnnà kú? Because ó sì ń yà mí lẹ́nu dọ̀la pé èèyàn kan á jáde, wàá dẹ̀ sọ ibi tí mo ti wá, òdẹ̀ nílè dárúkọ àdúgbò ẹnìkankan. Ṣé o gba history ẹ pé ibi tó ti wá ni? Orí ẹ burú dànù, ọmọ àlè, ọlọ́mọ àlè, olórí burúkú. Eléyìí tó ń sọ̀rọ̀ yìí kì í ṣe ọmọ Yorùbá o. Bóyá kan bóyá àti ẹ̀mọ́ ibi tó ti wá bọ̀, wọ́n gbéṣẹ́ yẹn fún ni. Mo sọ fún yín pé ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí religion yín tó mú wá síbí, babalá trap ni o. Death is either death or you join them iná fi ṣe o. Wọ́n dẹ̀ ti lọ ìdí mọ́ àwọn ló wà ń power nínú government. Inú mi máa padà, inú mi á dùn tí olóyè Sunday Ìgbòho náà bá jẹ́ pọ́n notice ọ̀rọ̀ yìí. Ìdí tí Yorùbá Nation ò tí ì ṣe survive àti ìdí tí DSS fi wá bust wọn nílé, religion bẹnu ẹ̀ 100%, torí pé wọ́n mọ̀ yí pé ilẹ̀ Yorùbá ní ẹ̀ka ọ̀pọ̀lọpọ̀ ìlú ti ṣàn lọ. Òun ló fi jẹ́ pé ẹ̀tọ́ bá sọ pé Yorùbá ló ní A B D E F K B tó fi dórí Ìparí. Àmọ́ tẹ́ ẹ bá máa ka one, two, three, ẹ padà rí pé èdè Yorùbá jáde ńbẹ̀. Ṣé ẹ kọ̀ rí Yorùbá kò ní oríyìn ni. Yorùbá ló kọ́ gbogbo ayé lédè. Bẹ́ẹ̀ ní àlóríyìn ni. Tẹ́ ẹ bá máa wọnú kéwú náà, tẹ́ wá ní alif, alif, a, b, d, alif, ba. Yorùbá ní bàbá. Ẹ̀yin tí ẹ̀ ń bá Yorùbá jìjàkadì, ẹ̀ ń japoro, ẹ̀ ń ṣe spọ́ọ̀tù ni. Ogun ò lè borí Yorùbá, àmọ́ adákẹ́jà ní Yorùbá. Ẹ̀yin èdè míì, bóyá Àràbù ni yín àbí kan ni, ẹ kàn máa gbó bí ajá ni. Yorùbá mọbi tó ń lọ, Yorùbá mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ ọgbọ́n tẹ̀ ń dá. Àmọ́ pẹ̀lẹ́kùtù la fi ń mú ọbẹ̀ ẹran nínú ọbẹ̀ tó gbóná. Pẹ̀lẹ́kùtù, ọ̀rọ̀ yín ò gba gìrìgìrì, ọ̀rọ̀ yín gba kọ́kọ́kọ́ pe wèrè ní bọ̀dáná. Ẹnìkan, àwọn association kan nínú àwọn Arab ló máa rán bọ̀bọ̀ yìí iṣẹ́ pé kó sọ nǹkan báyẹn. Ìran aládé, ìran Yorùbá, a ní history tiwa from the beginning. Láti ìbẹ̀rẹ̀ ilé ayé wa la ní history tiwa. Gbogbo nǹkan tiwa yàtọ̀ sí ti àwọn Àràbù pátápátá. Ká tiẹ̀ gbà pé Ogbè ló dá ilé ayé, odù tó dí, ifá tó dí fún ìlú kọ̀ọ̀kan, orílẹ̀-èdè kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ ni. Àmọ́ abẹ́ Yorùbá ni gbogbo àgbáyé wà. Abẹ́ kíni? Abẹ́ Yorùbá ni gbogbo àgbáyé wà. Tí kì bá ṣe ọpẹ́lọpẹ́ ABD tiwa, àwọn tó pera wọn ní Àràbù, wọn ò ní rórúkọ jẹ́ láíláí. Tí kì bá ń ṣe ọpẹ́lọpẹ́ ABD tiwa, àwọn tó pera wọn ní Amẹ́ríkà, Amẹ́ríkà, wọn ò ní rórúkọ jẹ́ láíláí. Níbo náà ti rí A tó ń bẹ nínú Amẹ́ríkà? Ṣe bí A, B, C, D lẹ ní èdè tiyín. Yorùbá ní bàbá o, bá dẹ̀ gbé gángan wá o. Yorùbá ní bàbá, ẹ̀ ń japoro ni. Kò yé. Tó bá tún rán ẹ níṣẹ́ yẹn tó tún wá padà wá jẹ, tó bá ti ń jẹ tó bá wàá fi kú ṣèfàjẹ ni. Lọ́jọ́ kọjọ́ tí wọ́n lórí burúkú ọmọ ẹ̀ bá tún padà jáde sọ̀rọ̀ burúkú báyẹn. A ní gbogbo nǹkan tí wá ń bí. Ẹ wá fẹ́ wá gbé ẹ̀sìn àjòjì, àwọn èdè tá a mọ̀, ẹ gbé English wọnú education ilẹ̀ Yorùbá. Ẹ ní ká máa fi èdè òyìnbó pass WAEC, which is ó wrong pátápátá. A lè kọ́ èdè òyìnbó nítorí àwọn tá a bá fẹ́ lọ ṣiṣẹ́ pẹ̀lú wọn àbí tá a bá fẹ́ gbà wọ́n lálejò, but kì í ṣe dandan, kì í ṣe tipátipá nínú òǹkà ìwé wa, torí pé Yorùbá ti gbọ́n kí baba ńlá baba ńlá kú baba ẹnikẹ́ni tó gbọ́n. Àdàmọ̀dì tó wọnú Yorùbá ló sọ Yorùbá di eléte, ló sọ Yorùbá di ọlọ́gbọ́n àgbọ́njù àti àwọn tán kó wá. Òun ló sọ Yorùbá di nǹkan tí a dà lénìí tá a fi understand ara wa, torí wípé wọ́n change system wa, wọ́n change ìgbé ayé wa. Ìgbé ayé tuntun tá a wá fẹ́ gbà yẹn la wá ń lé, tí ò jẹ́ ká rójú ráyè mójútó ìgbésí ayé titi wa gangan gan. Òun ló fi dífá fún pé ẹ rí àwọn èèyàn tó ń waste time ara wọn nítorí pé àwọn fẹ́ ní education, àwọn fẹ́ mọ̀ ìwé, àwọn fẹ́ gbọ́dọ̀ gbóyìnbó tó ṣe kinní. Eléyìí tó yẹ kí wọ́n fi jí láàárọ̀ ọjọ́ ayé tán fi kọ́ nípa ìmọ̀ ìjìnlẹ̀ nǹkan tá à ń ṣe nílẹ̀ Yorùbá, táwa lè máa ní tẹ̀síwájú. Mo gbọ́ pé China fẹ́ launch 6G lẹ́nujọ́ mẹ́ta ẹ̀. Mo dẹ̀ gbọ́ pé àwọn ìlú òyìnbó kankan náà ń kọ́lé sí ojú ọ̀run. Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́yìn Nàìjíríà ń dúró dè? Nàìjíríà ń dúró de pé ọjọ́ tí Jésù ó dé àti tí Ọlọ́run máa dájọ́. Nǹkan táwa dúró dè ń bí nìyẹn. But àwọn ibi tó ti gbé ẹ̀sìn wá, technology wọn improve all time. Ah, Yorùbá, Yorùbá o, Yorùbá, ẹ jẹ́ á ronú o. Yorùbá àtiwọ́ tó gbẹ̀sìn mẹ́sìn, ẹ jẹ́ á tètè ronú o. Àwọn eléyìí ń tà wá lọ, ká má kọ́ má padà wá padà fi ọ̀làjú kó wa lẹ́rú. Ìyẹn máa worst gan. Wọ́n ti fi system. Tẹ́ bá dé school náà, àdúrà tí tíṣà máa gbà fún yín ni pé you will go to London, you will go to America. Mi ò ṣàmì ẹ̀rí torí mo rí pé olórí burúkú ni tíṣà eléyìí. Ó sọ fún mi pé ń ṣoríire nílẹ̀ bàbá mi rí. Kò ever sí tíṣà tó gbàdúrà pé you will be a farmer, you will be kinní kan, you will create your own technology in a good way in Yorùbá land. No, you will be a doctor, you will do kinní kan, you go and do it in London. System tán fi sí wa lọ́pọlọ nìyẹn, which is òun ló sì sọ Yorùbá dẹrú lábẹ́ àwọn òyìnbó dọ̀la. Ọpọlọ wa dẹ̀ ni wọ́n ń lò, làwọn òyìnbó ń lò láti fi survive. Ẹ ronú sí nǹkan tí mo sọ yìí dáadáa, kẹ́ ẹ lè gbé pàǹdà sílẹ̀, kẹ́ ẹ lè gbọ́ original dání. Mo já yín nìyẹn. Tí ẹ bá sì ń tẹ̀lé àwọn people yìí, bọ́n ṣe máa dà yín sége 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 nìyẹn o. Be wise.